Dúpẹ́ fún màmá tó bí ìránṣẹ́ tó gbé bí kalẹ̀, ọmọ inú tó ti ara wọn jáde. A dúpẹ́ fún bàbá tó ti ara wọn jáde. Torí ọmọ tó bá ṣoríire tí ò bá họ́nà àwọn òbí ẹ̀, ó lè má pẹ́ nínú ọ̀la. And there is no way we can talk about this achievement without talking about her father, her mom, and her siblings. One of the things about her, wọ́n cherish àwọn òbí wọn, wọ́n dẹ̀ cherish family wọn. Èmi náà wá dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ tí mo rí gbà tí a fẹ́ ṣe bí ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Congratulations! Kí mọ́tò kan tó lọ́wọ́ yín. Kí mọ́tò, kí mọ́tò. Mo ní mo lọ wà. Ẹ ṣé. Ẹ ṣé. Kí FSC kí.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá, ní gbogbo
Daddy, the next one is the car. Tosin, bá mi fi.
In the name of the Father, of the Son, and of the Holy Ghost. Ọlọ́run, a dúpẹ́ pé ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹni tó fẹ́ dáṣọ fún èèyàn tọrùn ẹ̀ la máa wò. Ẹni tó bá jẹ́ solution fún àìmọye èèyàn tí Ọlọ́run ń lò as solution fún àìmọye ayé àwọn ènìyàn. Tí kò bá sí result láyé ẹni náà, insult ni ẹni yẹn jẹ́ sí àyànmọ́. God has done this for you. Alongside with this, to celebrate your birthday, you will live long to eat the fruit of your labor. Olè ara ò ní jà yín, olè ẹ̀mí ò ní jà yín, ẹ ò ní mọ sàárè ọmọ, ibi ò ní wọlé yín. Lórúkọ ti bàbá, ti ọmọ, ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Ọ̀yà, enter o, enter o. Ẹ wọlé o.
Ẹni tó fẹ́ ra next car kó gbé bàálù yẹn.
Bàálù kọ́ ló fi ra next car.
Paparazzi, can you give us space, please? Bọ́dé, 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 go shoot and me. Ìyá mi, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ bá ń gbé lọ fábí mi. Excuse me. Bẹ́ẹ̀ni, bóyá yá. Where's the remote? Ẹgbẹ́ tí ẹgbẹ́ mi. No, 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 kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó máa kó sí nínú.
Ẹyẹ ṣe báyìí, ó bẹ̀bẹ̀. Evidence plenty. Evidence dey show. Evidence dey show.
Maybe, you know say
Kí yẹn má sọ pé ẹ wá kí mọ́tò FSC, ẹ má wá kí mọ́tò ẹ̀hẹ́n.
Hello.
Ẹ ṣeun.